Ti mọ̀ bó ṣe fúyẹ́ sí, ó ti mọ̀ bó ṣe wúwo sí. Tí mọ̀mọ́ yẹn gan, tó bá kó mọ̀mọ́ yẹn gangan gan ló fi lò ẹ́ ní ọ̀dọ̀ ti tèmi, Sunday kì í ṣọmọ àgbésọ́rùn roko. Ó yẹ kó sọ pé òun ò lè ṣe é. So kì í ṣe tá à ń ṣe máa sọ fún ó ti mọ̀ bó ṣe fúyẹ́, ó ti mọ̀ pé ó fúyẹ́ níbi tó wà.
Wípé ní gbogbo àsìkò tí ọ̀rọ̀ declaration of Yorùbá Nation yìí fẹ́ wáyé, wípé olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n bá arábìnrin Mọ́dúpẹ́ Onítìrí sọ̀rọ̀ wípé kí wọ́n kanlẹ̀, kí wọ́n yọjú wá bá wọn lórílẹ̀‐èdè Benin níbi táwọn tẹ̀dó sí, kọ́rọ̀ yìí kó má jẹ́ ọ̀rọ̀ orí afẹ́fẹ́ lásán, kó jẹ́ ọ̀rọ̀ ìfojúrinjú láàrin èèyàn méjì kán lè fìdí ẹ̀ múlẹ̀. Àmọ́ èsì ọ̀rọ̀ tó jáde lẹ́nu arábìnrin Onítìrí ni pé ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ fáwọn o, ó ṣeé ṣe bí àwọn bá wọlé sí orílẹ̀-èdè Republic of Benin kí wọ́n fọwọ́ ṣìkún òfin mọ́ àwọn. Mo ní ìjẹ́ ní òye nípa ọ̀rọ̀ yìí àti pé kí ni àlàyé tẹ́lẹ̀ ṣe fún wa.
Ayé tí mo fẹ́ ṣe fún wa pọ̀ fẹ́ jọ stop flagging. Ẹ jọ̀ọ́, bá mi dá àmì ọ̀fù wọlé, ẹ jọ̀ọ́. Tí mo rí ṣe ní àárín yẹn ni wípé ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, mo lè sọ ó fi parọ́ ní àárín yẹn, torí nǹkan tí èèyàn ò bá ṣe, èèyàn gbọ́dọ̀ sọ pé èèyàn ṣe é. Sunday fi parọ́ ní àárín yẹn. Èmi máa tọ̀ mọ́lẹ̀ sí i kó lè yé gbogbo àwọn ọmọ Yorùbá. Nígbà tí wọ́n fẹ́ ṣe declaration of Yorùbá Nation, Sunday gbọ́. Sunday ò sọ fún mọ̀mọ́ yìí pé kí mọ̀mọ́ yìí wá sí Nàìjíríà, kó wá bá wọn ṣe, kó wá bá wọn ya fọ́tò, àbí kó wá sí Benin láti foríkorí láti kò bá wọn sọ. Nígbà tí ọ̀rọ̀ àwọn, nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí tí wọ́n lọ kó sínú Sunday, tí wọ́n lọ sọ̀rọ̀ sí nínú wípé ẹni tó ń bá sọ̀rọ̀ tó ò tiẹ̀ rí ojú ẹ̀, tó ò tiẹ̀ mọ̀ bóyá arọ ni, tó ò tiẹ̀ mọ̀ bóyá ó gé lẹ́sẹ̀, ó ṣe ní kó wá, torí pé wọ́n believe wípé kò sí kan téèyàn lè ṣe lórí afẹ́fẹ́, kò sí kan tí èèyàn lè ṣe ní orí fóònù. Wọ́n believe pé tá a bá ríra wa kòrókòró face, ìgbà yẹn la lè ṣe nǹkan kan. Kò sí, ayé ti lajú. Bí àkíyèsí pé ayé ti lajú tí mo bá tún máa kọ́kọ́ ṣe fún gbogbo wa ni nígbà tí COVID wà ní kálukú, odidi ọdún kan ni onílé fi gbélé. Àwọn tó ń tajà, àwọn tó ń ṣe nǹkan ń ṣènáwó, àwọn tó ń ṣe gbogbo nǹkan wọn ń ṣe gbogbo nǹkan wọn létò létò. Àti wípé ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ country tá à ń sọ ń pa èyí, kì í ṣe dandan kẹ́ ẹ jókòó kẹ́ wọ́n jọ máa pàlọ́ àpagbè, àbí kẹ́ wọ́n jọ máa ya fọ́tò, àbí kẹ́ jọ máa ya plan bíi town planning. Kì í ṣe ọ̀rọ̀ irú ẹ̀. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ orí pípé ni, ọ̀rọ̀ ẹni tó lẹ́sẹ̀ ni. Tá a bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè, country, ọ̀rọ̀ ẹni tó lẹ́sẹ̀, ẹni tó mọ ibi tó yẹ ká yà sí, ibo ló yẹ ká tún lọ, kí ni next step. Dìgbà tá a bá ríra wa, kì í ṣe party débi tá a máa mú àkó pé ó yá ìwọ rẹ̀ káyọ̀jọ́ máa wéwá àmàlà. Kì í ṣe irú ẹ̀ ní ọ̀rọ̀ orílẹ̀-èdè ni. Kéèyàn ọ̀rọ̀ yìí, èèyàn lè wà nínú yàrá ẹ̀, èèyàn lè wà nínú yàrá kó mú fóònù, kó pe Amẹ́ríkà, kó pe Canada lórí ẹ̀. Kò síbi tí èèyàn ò lè ṣe. Kì í ṣe pé Benin, kì í ṣe pé bóyá tó bá dé Benin yẹn, ó ní ibì kan tán láti lọ gba Yorùbá Nation, àbó níbi kan tán máa lọ láti lọ ya fọ́tò pé a ti ya fọ́tò o, torí pé fọ́tò tá a yà yìí, àmì ìdánimọ̀ ni pé a ti gba Yorùbá Nation nìyẹn. Kì í ṣe pé kán ríra kan ni kò tí ríra wọn yẹn. Èmi kà sí wípé gbígbẹ pé èèyàn ṣojú ayé bí eré lè tí mo sọ náà pé èèyàn ń ṣe kíníṣí kíníṣí, èèyàn ń ṣe eye service, eye service mo rí sí àwọn rí Sunday ní Kútọ́nù kiri nínú kọtú. Mo fẹ́ lọ rí mọ̀mọ́ ní Amẹ́ríkà, eye service ni mo rí sí. Kí ló ń wá mọ̀mọ́ fún? Kí ló fẹ́ rí mọ̀mọ́ fún? Kí ló fọmọ́ yóò ṣe? Ó rí, ó rí nǹkan tó fẹ́ kó ṣe, ó ń ṣe é.
Ó lọ bá Sunday, ó lọ bá Sunday, èèyàn wà ní Benin tó ń pa Amẹ́ríkà, tó dẹ̀ máa lọ, "Hello, ẹ bá mi ṣèkan báyìí, ẹ bá mi ṣèkan báyìí," tí ó dẹ̀ máa di ṣíṣe. Kì í ṣe dandan ní kán bára wọn ya fọ́tò. Fọ́tò yíyà ní ọ̀dọ̀ tèmi, ara kíníṣín kíníṣín, ara kéèyàn máa ṣe eye service òun ni mo rí sí ní ọ̀dọ̀ ti tèmi ni o. So ojú tí èmi fi wò ó nìyẹn. Yíya fọ́tò kọ́, ríríra wọn kọ́ ló máa gbé wa débi tá à ń lọ. Ríríra wọn kọ́, kán jọ jókòó, kán jọ máa dúró, tó jọ máa ya nǹkan planning, ìyẹn kọ́ ni solution. Ìyẹn kọ́ rárá, kò ní nǹkan ṣe. Ẹ lọ rí wọn ní Kútọ́nù, ẹ lọ rí wọn ní Kútọ́nù, kò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣe é mà. Ẹ jẹ́ kí n fẹ́ lè kún fún yín mà. Arábìnrin Modúpẹ́ Onítìrí, wọ́n ní àwọn fẹ́ kí olóyè Ìgbòho kó ṣe kó di Ìbàdàn mú, kó ṣe ti Ìbàdàn, àbí ní declaration of Yorùbá Nation, àbí gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe, àbí tí n bá gbọ́ yín dáadáa o.
Níbi declaration of
Ẹni ẹ sọ pé
Sunday gangan gangan, nítorí pé ó jẹ́ ọmọ, ẹ máa gbọ́, Ìgbòho gan jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Ọ̀yọ́ State, ló fi ní òun máa ṣe ti òun gangan, ló mú fúnra ara ẹ̀ pé òun máa ṣe ti Ọ̀yọ́ State. Mọ̀mọ́ dẹ̀ ní òkè, òun gangan gan ló choose pé òun gangan máa ṣe fúnra ara ẹ̀, níbi tó ní ìgbàgbọ́ nínú mọ̀mọ́ yẹn dé, níbi tó ń jọ close dé, níbi tó ń jọ sọ̀rọ̀ dé, fúnra rẹ̀ gangan ló choose pé ẹ jẹ́ kí òun ṣe ti Ìbàdàn.
Mo gbọ́ yín. Olóyè ló choose fúnra wọn pé àwọn fẹ́ ṣe ti Ìbàdàn, tí ọ̀rọ̀ dẹ̀ ọ̀rọ̀ àdéhùn dẹ̀ wà láàrin àwọn àti arábìnrin Onítìrí, tí wọ́n dẹ̀ fún wọn lọ́kàn balẹ̀ pé kí wọ́n máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun gbogbo ní ṣíṣe. Ìbéèrè tí mo fẹ́ béèrè rèé mà. Èmi àti yín a mọ nǹkan tí ó wà nísàlẹ̀ ọ̀rọ̀ fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, pàtó ohun tó sún wọn débi tí wọ́n wà dọjọ́ àárọ̀ yìí. Tẹ́ bá wá lẹ fẹ́ kí wọ́n wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ìbéèrè mi ó kéré gan ni pé irú ètò ààbò wo ló ti wà ní àlàkalẹ̀ wípé tí olóyè Ìgbòho bá dé sí orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n á ja àjàbọ́ lọ́wọ́ àwọn kìnìún àtàmọ̀tẹ́kùn ayé tí wọ́n ń dọdẹ wọn? Mo ń gbọ́ yín mà.
Ok, ń gbọ́ yín, ó yé mi. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ ṣe rí bí question tí ẹ béèrè yẹn pé ètò ààbò wo ló wà sílẹ̀ fún Sunday Igboho tí ó bá wá.
Mo ń gbọ́.
Wọ́n ní èèyàn ti ẹ̀yin àgbà náà lẹ́ni, èèyàn ti máa ń rí okun oko ikúnlẹ̀ kéèyàn tó gbin ẹ̀pà sí. Sunday Igboho tó
Yes ma, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà. Òwe yẹn òwe ìbáwí ni o. Òwe yẹn fún aláìgbọ́ràn èèyàn ló máa ń fi irú òwe báyìí bá wípé o ti róko kún pé ó kún o, kó o tó lọ gbẹ̀pá sí i.
Màá tún mọ rẹ̀ náà sí ti Sunday.
Ó dà, mò ń gbọ́ yín.
Òwe ìbáwí.
Mò ń gbọ́ yín.
Òwe ìbáwí ni ọ̀gá tún lè lò náà fún irú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Ó dà, mò ń gbọ́.
Ìdí tí Sunday ni pé ó ti mọ̀ bó ṣe rí, ó ti mọ̀ bó ṣe fúyẹ́, mọ̀ bó ṣe wúwo sí. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, kò yẹ kó dá sí. Ah, ẹ má bínú o. Even tí màmá yẹn gan wá sọ pé kò ṣe ní ọ̀dọ̀ ti tèmi, kò yẹ kó sọ pé ó dàbí ẹni tó wà nílùú òyìnbó ni tí ò ní wèé, tí ò ní wèé gbèlú, tí wọ́n ní kó wá sí Amẹ́ríkà pé mo ti bẹ́ẹ̀ ra ticket o, máa bọ̀ ní Canada o àbí Amẹ́ríkà o. Kó wá ní òkè o ti gbọ́, wàá dé lọ́la, ticket ọjọ́ wo lẹ́kọ̀ọ́ ọ̀la, ẹ má worry, kódà mo ti ti báàgì mi. Ó ti mọ̀ bó ṣe fúyẹ́ sí, ó ti mọ̀ bó ṣe wúwo sí. Tí màmá yẹn gan, tó bá kó màmá yẹn gan gangan ló fi lò ẹ́ ní ọ̀dọ̀ ti tèmi, Sunday kì í ṣọmọ àgbésọ́rùn roko. Ó yẹ kó sọ pé òun ò lè ṣe é. So kì í ṣe tá à ń ṣe máa sọ fún, ó ti mọ̀ bó ṣe fúyẹ́, ó ti mọ̀ pé ó fúyẹ́ níbi tó wà, ó ti mọ̀ bó ṣe wúwo sí níbi tó wà. Kò yẹ kó sọ wípé wá, kò yẹ kó accept ẹ̀. Even fún ẹ mọ̀mọ́ yẹn gan ló tiẹ̀ sọ fún un, kò yẹ kó accept ẹ̀. Ìtàsé ìwọ fúnra rẹ̀ ló sọ pé ó fẹ́ ọ́fà yẹn fúnra rẹ̀, ó dẹ̀ ní kò sí problem. So Kò ṣẹ̀ṣẹ̀ ní nídìí pé torí pé Sunday ò là, kò nà tán fún mọ̀mọ́ yìí, kò nà tán fún pé òun fúyẹ́ o. Níbi tó ń wà yìí, òun forí òun pamọ́ ni, òun ò tí wọ́n ò tí release òun tán o. Kò nà tán fún mọ̀mọ́ yìí rárá, ó fara pamọ́ fún un. Tó bá yẹ pé ó fara kò fara pamọ́ fún ni, wọ́n ní ẹni tó máa wọ èèyàn téèyàn bá kú, èèyàn kì í fara pamọ́ fún. Tó bá kò fara pamọ́ fún mọ̀mọ́ yìí ni àmọ̀mọ́, even though kó yẹ pé mọ̀mọ́ yẹn gan ló ní kó ṣe nǹkan tẹ́lẹ̀ ní kí n sọ̀rọ̀ ẹ̀rín sọfọ́ tó yẹ pé àjọṣepọ̀ yín dánmọ́rán ní àsìkò tá à ń sọ yìí. Mo mọ ẹ̀ wò mí máa lè ṣe kọ́tẹ́ ní kí n ṣe yìí. Ṣé ẹ rí ibi tí mo wà yìí? Wọ́n sì release mi ní òbọ̀ tí wọ́n sì release mi tán pátápátá. Kò ná ní kankan láti sọ. Wọn ò tí release o láti ẹ̀ ti kúrò ní bíbá yìí àbí láti ẹ̀ ti ṣe anything. Wọn ò tí release mi tán. Mọ̀mọ́ yìí ò lè force ẹ̀. Mọ̀mọ́ yìí ò lè sọ pé tipátipá kó wá ṣe. Òun ló fúnra rẹ̀ ló béèrè fún. Ó dẹ̀ ní kò sí problem. Kò dẹ̀ tún jẹ́wọ́ ọ̀tí tán wá ń pègbè fóònù. Fóònù tí yóò gbé yẹn ní ojú tèmi, ó mì ní pé mò ń tàn ẹ́, màá tàn ẹ́ títí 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 dọjọ́ yẹn lè wà tó mọ̀ pé èèyàn burúkú ni mí.